Ṣàṣẹ̀hùn káṣàṣẹ̀hùn fóun ayé. Àní káṣàṣẹ̀hùn káṣàṣẹ̀hùn fóun ayé tá a tán. Ẹni lè dùn mọ́ wa, ta ló mọ̀lá? Ká má má fogun sáyé nìkan, ká má jẹnìyàn sọ́nà ní. Ìgbẹ̀yìn ní àárọ̀ fóun ayé tá a tán. Ṣóyẹ káyé fògùn, ṣóyẹ káyé dògún, ayé wá dògún, ènìyàn sọ́nà ní kiri. Kò sẹ́ni rántí àtúmọ̀ tọmọ ohun ayé abáyé lọ. Gbogbo ohun tó ń bẹ láyé làtọ̀ o, jìyà lára wa. Káṣàṣẹ̀hùn káṣàṣẹ̀hùn fóun ayé. Fóun ayé. Káṣàṣẹ̀hùn káṣàṣẹ̀hùn fóun ayé tàtọ̀. Ẹni lè dùn mọ́ wa, ta ló mọ̀ la? Ká má má fogun sáyé nìkan, ká má jẹnìyàn sọ́nà ní. Ìgbẹ̀yìn ní àárọ̀ fóun ayé tá tán. Kọ́lọ́fín kan kọ́lọ́fín kan ń bẹ nídìí ọ̀rọ̀ yóò tẹ́dá ò máa mọ̀ o, ta ló lè tún kó wá sọ? Ká ṣàṣẹ̀hùn tóbóhun tó bá kọjá òye ẹni là ń pọlọ́gbọ́n kó wá fọgbọ́n mọ̀ ni. Ohun tó bá kọjá òye ẹ̀dá o náà ní àpàgbà wá kó wá túmọ̀ fún ni. Kò yẹ káyé wá fògùn lóòótọ́, tibitire la dálé ayé, kò yẹ kó wá dògùn tó bá yíyọ. Má máa jẹnìyàn sọ́nà ní látara wa ọ, ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀ ọ́. Káṣàṣẹ̀hùn káṣàṣẹ̀hùn fóun ayé. Tàtọ́ káṣàṣẹ̀hùn káṣàṣẹ̀hùn fóun ayé tàtọ́. Ẹni lè dùn mọ́ wa, ta ló mọ̀ la? Ká má má fogun sáyé nìkan, ká má jẹnìyàn sọ́nà ní. Kódà kódà o. Ìgbẹ̀yìn ní àárọ̀ kódà o. Fóun ayé tàtọ́. Ẹni bá máa dàgbà dandan kó gba bí àgbà gbégbà o. Bẹ́wù ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́. Àtúbọ̀tán ayé ẹni ni ká máa bẹ̀rẹ̀ fún lọ́wọ́ Ọlọ́run bó bá ní ṣàyè ẹni o. Má má jẹ́ nìyàn jìyà lára ẹ̀ o. Tóbi kọ́lọ́fín tó ń bẹ nídìí ọ̀rọ̀ yóò, ta ló lè tó ẹ pé kó wá sọ? Káṣàṣẹ́hùn ní káṣàṣẹ́hùn káṣàṣẹ́hùn fóun ayé. Sátán káṣàṣẹ́hùn káṣàṣẹ́hùn fóun ayé tààtàn. Ẹni lè dùn mọ́ wa, ta ló mọ̀ la? Ló mọ̀ la fogun sáyé nìkan, ká má jẹ nìyàn sọ́nà ní. Ìgbẹ̀yìn ní àárọ̀ fóun ayé tààtàn.
Ó jẹ gbèsè. Owó tí mo ní kọ́ ọmọ wa gbà lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan, ọmọ ni wọ́n ti gbà lọ́wọ́ o.
Mo jẹ gbèsè. Mo jẹ gbèsè. Mo dẹ̀ sọ fún yín o, mo ní kẹ́jẹ́ kí n tibi tí mò ń lọ èdè kí wọ́n á kọ fún yín.
Kí ni kí n fi kún? Kí ni kí n fi kún o?
Kẹ́ẹ̀dì máa wo bí mo ṣe ń dínà ní sí ni mo ṣe ní kí n máa bọ̀ lọ́dọ̀ yín.
Owó alájẹṣẹ́kù.
Mo jẹ gbèsè o.
Gbèsè.
Kí ló dé o?
Abẹ́ màá ráyè mi ni owó tẹ́rí mi lẹ́ẹ̀kan tí mo ṣí máa ṣọ tí mo ní kọ́ mọ̀ ẹgbẹ́ fún ìyá rẹ̀, ó ló lè ti gbà lọ́wọ́.
Gbèsè.
Tó tún wo ni.
Mi ò tú o.
Ayé mi, rápà kìíní rápà kejì, mo ṣe jí mọ́ aṣọ rẹ̀ tí mo ṣe gbélé ẹ lọ́wọ́. Tó tún wo ni.
Ó tún wò. Lánàá tẹ̀mí náà ń tòde bọ̀, èmi àtọlọ́kadà wọ́n já báàgì gbà mọ́ mi lọ́wọ́ ni, èmi àtọlọ́kadà ṣubú yakata ni.
Ìyá Rọ́mọkẹ́, Ìyá Rọ́mọkẹ́,
Ìyá Rọ́mọkẹ́.
Má sọ pé tí n bá ti rí yín láàárọ̀ kò tí ń fún mi.
Nítorí wá ti rí mi láàárọ̀ ìkó fún mi nínú. Ọ ń kọ̀wé ẹ̀bẹ̀ fún owó tó jẹ mi. Sórí ilé tó wà láti ẹjọ́ yìí, àánú tiẹ̀ ní sèmi tiẹ̀ mò ń wò mọ́ la. Ọwọ́ àti tó gẹ báyìí. Bí ọba ti sanwó mi lóṣù ìṣoṣù tí ń bọ̀, n ó lè kó n lé. Ọgbọ́n tí mo sọ torí pé mo nírú ẹ àti pé mo fẹ́ràn rẹ pọ̀, ọmọ pé mo fẹ́ràn ẹ, ẹ̀hẹ́n, ọlá rẹ nìyá rẹ ń jẹ. Àwọn ń kọ̀wé ẹ̀bẹ̀. Sọ ìwé ẹ̀bẹ̀ wà náà tó wà nílẹ̀ yìí.
Gbogbo nǹkan mo fi lè báyàn ṣeré, n ò lè fi ọ̀rọ̀ owó báyàn ṣeré o. Ọmọ yẹ ẹyin símẹ́ǹtì dáadáa ìṣe ni ọmọ yẹ tí ń ta símẹ́ǹtì báyìí, ọmọ yẹ tí ń ta pánù. Kí ni sọmọ tí ìyá rẹ kọ́ nù wí?
Rárá sà.
Ìyá rẹ ló ń jẹ owó alájẹsẹ́kù.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ọ wá ní òun ò rówó san. Bí àwọn alájẹsẹ́kù bá sì wà ká mọ́lé pé ọ̀ràn ni, torí náà ó lóun ti sán lọ.
Kí lẹ sọ sà?
Ìyá rẹ lóun ti wọgbó lọ, pé òun ti sá lọ.
Igbó ń bọ̀ sà.
Ẹ̀mí ọmọ ibi tó lọ.
Daddy, ẹjọ́ jájọ wá.
Ṣé èmi àwọn ibi tó lọ ni èmi tó wà sọ mọ́ ti jẹ́ ẹsẹ̀ mi mo ní kí ìyá rẹ̀ ọkọ̀ wí lẹ́ni.
Ẹjọ́ jájọ wá wọn lọ.
Níbo ni kájọ wà lọ? Mo mọ̀ mọ̀ tí ó lọ. Gbàgbàgbà kí lọ́ọ̀ mi jáde. Ìjọba ọmọ ibi tó lọ ni olóòwò mẹ́rin.
Káṣàṣẹ́hun káṣàṣẹ́hun fóun ayé. Àní káṣàṣẹ́hun káṣàṣẹ́hun fóun ayé tá a tán. Ẹni lè dùn mọ́ wa ta ló mọ̀lá ká má má fogun sáyẹn nìkan ká má jẹ nìyàn sọ́nà ní. Ìgbẹ̀yìn ní àárọ̀ fóun ayé tá a tán.
Àwa ni cooperative rẹ bá mi.
Ẹ dákun. Ṣé ẹ̀yin ni ẹgbẹ́ alájẹsẹ́kù tí ya Rọ́mọkẹ́ yáwó lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
N ò mọ̀ pé ẹ̀yin ni ìkànnì bẹ́ẹ̀ ni kan gbogbo yín. Ṣé ẹ téèyàn bá rí yín tí ọ̀bà sá? Sóbì adá olúwa rẹ̀. Ẹni pàpà tẹ̀ ń ṣe, ṣé mo parọ́ mọ́ yín ni? Ẹ̀yin mo bá tèmi jáde mo lọ nígbà tí ń wọlé. Ni mo bá ìwé ìyá Rọ́mọkẹ́ ńlẹ̀ pé àtòkú àtàyè Rọ́mọkẹ́ òun bọ̀ mi pé òun yá owó lọ́wọ́ àwọn alájẹsẹ́kù, òun ò rí owó san, òun ti wọ́gbọ́ lọ, òun ti wá owó wọn lọ fún un. Bẹ́ẹ̀ ṣe ń wò mí tí ẹ bá ń pé baálé aláìní kan ṣe èmi kíní ìmọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Ìyàwó márùn-ún mo fẹ́, gbogbo ọ̀nà sì bímọ fún mi. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, n ò sì ráyè kí n tọ́ ọmọ kankan, n ò ní kò sáyè fún mi ni. Sẹ́mi tí ń wà á tọ́jú ọmọ mi ní tọ́jú ọmọ ọlọ́mọ? Ọ̀rọ̀ tèmi ò wá lé o, ẹ wọlé, ọ wà nù lémi tó gọ sínú yàrá wọn, kẹ lọ wọ jáde kẹ máa mú lọ. Kọkàn mi.
Ẹ ṣé bàbá, àdúpẹ́ lọ́wọ́ yín. A lè ṣòfò ìyá ká tún ṣòfò ọmọ.
Ẹ kí lọ́kàn mi ẹ tẹ́ rí ẹ̀ ṣòfò.
Bẹ́ẹ̀ bàbá mú wa mú Rọ́mọkẹ́ sọ́dọ̀ kí la fẹ́ mọ́ wí ní ìsìn.
Ẹ sá ti mú òkú ńlé tèmi tèmi nù.
Àti dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹgbẹ́ eré ń bá mi, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú ń tẹ́ ẹ ṣe fún wa. Òní náà là á ṣètò bá a ṣe mú Rọ́mọkẹ́.
Ó fẹ́ ẹjọ́ wọn kẹ́mi.
Ìyá Nkánù, ẹ bá ní mú Rọ́mọkẹ́ sọ́dọ̀.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Káṣàṣẹ́hun káṣàṣẹ́hun fóun ayé. Àní káṣàṣẹ́hun káṣàṣẹ́hun fóun ayé tá a tán. Ẹni lè dùn mọ́ wa ta ló mọ̀lá ká má má fogun sáyẹn nìkan ká má jẹ nìyàn sọ́nà ní. Ìgbẹ̀yìn ní àárọ̀ fóun ayé tá a tán. Ṣóyẹ káyé fògùn, ṣóyẹ káyé dògún, ayé wá dògún ènìyàn sọ́nà ní kiri. Kò sẹ́ni rántí àtúmọ̀ tọ́mọ́. Ohun ayé abáyé lọ. Gbogbo ohun tó ń bẹ láyé làtọ̀ o.
Ta lọ́mọ̀ kọ wọ́n ṣàwà gbọ́jà wọn.
A ká má má jẹ ènìyàn sọ́nà ní
Ẹ yára sí kìíní. Ṣé ìyá Bọ́lá ò tí wàá gbọ́jà?
Wọn ò tí ì wá o.
ìgbẹ̀yìn ní àárọ̀.
Tìyá Bọ́sẹ̀ kọ́ ẹ̀.
Àwọn ò tí ì wá gbé o.
Eléyìí ńkọ́?
Ìyá Rúùtù lónìí, òun náà ń bọ̀.
Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín ní tìtorí Ọlọ́run, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Ẹ bò mí ní àṣírí ẹjọ́, mo fọlọ́run ọba bẹ̀ yín. Mo fẹ́ lọ sọ́dọ̀ ọmọ mi lọ́la. Ibà ọ̀dọ̀ ọmọ mi tí bàbá wa, ẹjọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín torí mo jẹ gbèsè ni.
Ọlọ́run ọba yín san o.
Gbèsè cooperative.
Owó!
Ah, kí ló dé?
Owó cooperative lẹ pé
Nítorí Ọlọ́run, ẹgbẹ́ bò náà.
ẹ ó dáa, ṣe wá rí ìyá títí ilé wa tọ́jú irú owó tẹ́ ẹ lẹ́ẹ̀jẹ̀ yìí. Nígbà tí ẹ wá dé.
Ayé bò mí láṣìírí torí Ọlọ́run.
Ṣé ẹ rí ìyá, ẹ jẹ́ ìṣàlàyé fún yín. Ṣé ẹ rí ìyá títí ilé wa tọ́jú owó cooperative nígbà tí ẹ yá dé? Tí gbogbo wọn rọ wọlé gìrìgìrì lọ́ba gbé ẹ̀kúlé lọ́ba sá lọ, ó ṣe sá lọ tán báyìí ní a bá ní àwọn orí bí wọ́n ṣe ní àwọn òṣèpánu ilé ọkọ rẹ̀ nu. Owó ńlẹ̀ béèyàn ọba sílé wọn bá fákọ́ọ̀bù rẹ̀ lẹ̀, ewúrẹ́ léèyàn wọ́n mú, àgùntàn wọ́n mú, wàhálà rẹ̀ kó ra yín sí, èmi ò lè ṣẹgbẹ́ bí mo ṣe wáyé.
Wò ó, mọ̀ dáhùn, lọ mọ́ ọmọ rẹ lọ́la, lọ mú un, ebó ti kó òǹlù tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò lè rí ọ, wọn ò sì lè mọ̀ ọ́ mọ́.
Ẹ ṣe mà.
Wọn ó ti gbàgbé, kódà ìgbẹ́ yóò ti tú, ebó ti kó òǹlù tipẹ́.
Wọn a mọ̀ kọ́nù ìwé ọjà ìmọ̀dàn lóhùn.
Mo kọ́ nìyí bí wọn kọ́ náà mo mọ̀ pé Ọlọ́run wà sáàtì á bá mi san gbèsè ọrùn.
Olúkálùkù pẹ̀lú ìṣòro tiẹ̀ ní. Olúkálùkù pẹ̀lú ìṣòro tiẹ̀ ní. Ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ̀pá, ọ̀tọ̀ọ̀tọ̀ lájò mú. Lóòótọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé yóò. Bẹ́ẹ̀ kẹ̀ ni Ọlọ́run ò pín dọ́gba. Olúkálùkù pẹ̀lú ìṣòro tiẹ̀ láyé yóò.
Àyè ní mímí òkú gbèsè ló lé mi.
Ìkànnì o. Kí ọkàn ọmọ rẹ ọmọ tiẹ̀ fọ́ rárá.
Ẹ̀yin náà mọ gbèsè alájẹṣẹ́kù, wọ́n ní bẹ́yàn bá ti gbà pípa náà ń pààyàn, olójẹ́ forúbojú.
Ó ti dáa, àwọn èèyàn rẹ wọn ti wálé o, wọ́n sì ti mú ọmọ kẹlọ.
Yéè! Mo dáràn.
Tìyín lẹ ṣe ẹ ò mà ṣe tọ́lọ́run. Ẹ wo ìyá àtàtà tí ń padà fẹsẹ̀fẹ́ o. Ẹ wo ọmọ láti ń padà sọ́nà ní. Ohun tó bá lọ dandan ní àbọ̀ o. Ayé ẹ màmá ṣe o. Ẹ̀san ń bẹ o. Káṣàṣẹ́hun káṣàṣẹ́hun fóun ayé. Àní káṣàṣẹ́hun káṣàṣẹ́hun fóun ayé tá a tán. Ẹni lè dùn mọ́ wa ta ló mọ̀lá ká má má fogun sáyé nìkan ká má jẹ nìyàn sọ́nà ní. Ìgbẹ̀yìn ní àárọ̀ fóun ayé tá a tán. Ṣóyẹ káyé fogun, ṣóyẹ káyé dògún, ayé wá dògún ènìyàn sọ́nà ní kiri. Kò sẹ́ni rántí àtúmọ̀ tọ́mọ́. Ohun ayé abáyé lọ. Gbogbo ohun tó ń bẹ láyé làtọ̀ o. A ká má má jẹ ènìyàn sọ́nà ní ìgbẹ̀yìn ní àárọ̀ o. Ká má má jẹ ènìyàn jìyà lára wa. Ká ṣàṣẹ̀hùn ká ṣàṣẹ̀hùn fóun ayé. Fóun ayé. Ká ṣàṣẹ̀hùn ká ṣàṣẹ̀hùn fóun ayé tátọ́ tátọ́ ẹni lè tún mọ́ wa ta ló mọ̀ la ká má má fogun sáyé nìkan ká má jẹ ènìyàn sọ́nà ní. Ìgbẹ̀yìn ní àárọ̀ fóun ayé tátọ́. Kọ́lọ́fín kan kọ́lọ́fín kan ń bẹ nídìí ọ̀rọ̀ yóò tẹ́dá ò máa mọ̀ o. Ta ló lè tún kó wá sọ? Ká ṣàṣẹ̀hùn. Tóbóhun tó bá kọjá òye ẹni là ń pọlọ́gbọ́n kó wá fún ọgbọ́n mọ̀ ni. Ohun tó bá kọjá òye ẹ̀dá o náà ní àpàgbà wá kó wá túmọ̀ fún ni. Kò yẹ káyé wá fògùn lóòótọ́ tibitire la dálé ayé kò yẹ kó wá dògún tó bá.
Lọ́dọ̀ màdàmú wọn bọ̀ sọ, ọ̀rọ̀ màdàmú bọ̀ sọ, àfojúsọ, afẹnusọ, ọ̀sẹ̀ bọ̀dà bọ̀dà, táni bọ̀dọ̀ ọ̀rọ̀ tó ti yí ọ. Wò máa kẹ́tù èmi náà, ẹrù wo ni irú wo rè o.
Ẹ gbádùn, ṣé torí pé mò ń ta bread òun ló fún yín ní gọ̀ọ́lá máa sọ pé bọ̀dà bọ̀dà òṣì.
Ní ìlànà búrẹ́dì kiri agboolé, orí rẹ̀ kíráàkì, orí ẹ̀ kíráàkì.
Ẹ gbẹ́nu sọ̀hún kẹ wá jókòó.
Àwọn ọmọ sọ̀rọ̀ ọmọ ọdún bí ẹwà lágbàdo. Mo ti sí, mo ti sí, mo ti sí, mo ti sí, olórí ẹ̀kọ́ ọlọ́wọ́ ibọ̀. Mọ̀ríyábá bíkun mọ̀ríyábá, yá màmá mi, yá màmá mi, mọ̀ríyábá.
Ẹ máa kú rí.
Hey, sis! Big sis, how are you?
Ah!
Man, you're so big now.
Ah, Bọ̀dá Káyọ̀dé, ẹ káàbọ̀ o.
Hey, let's go.
Ṣé dáadáa lẹ́dẹ́? Ṣé bá mi bò bọ̀?
I'm fine.
Kẹ́mẹ́sì! Kẹ́mẹ́ wẹlẹ́mú wẹlẹ́mú.
No, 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 no.
Kẹ́mẹ́sì!
Sis, how are you?
Ah! Ah! Wọ́n mọ̀ ká o.
Kí lẹ̀ ń jẹ náà?
Ọlọ́sàánú.
Kí lẹ̀ fún big sis? She's so big now.
Oúnjẹ mi.
Do you have boyfriends now? I mean boyfriends.
Ah! Mami ẹ kó àwòjúbà, ẹ sì kú ọ láyọ̀, láyọ̀ láàmú ríra wa.
Hallelujah, tó gbẹ̀rú ilé èbó ni, tó gbẹ̀rú èbó lọ ni.
Ìyá jìyà ìyàwó ọ̀pẹ kí o lórí. Bàbá ti rí bí ẹ bá ti ń dáná ọbẹ̀, imú ẹ̀ máa gbóòórùn kiri. Bẹ́ẹ̀ ni ẹ̀yàwó síbí àtọ́sí jẹ fún wọn bí. Kí ló dúró sí? Ẹ jẹ́ pàṣẹ fújà lọ. Èèyàn ńlá ti dé. Ní ọdún tí ọ̀fẹ́ bólówó tán.
Rọ́mọkẹ́, kí lọ wá ṣe ń lé? Àwọn oníbúrẹ́dì ni ẹ wá sí ṣọ́ọ̀bù, mo wá ní kí n wálé kí n wá mówó fún wọn.
Màámi, mo rí nǹkan lónìí.
Kí ló rí?
Ẹ mọ ọmọkùnrin tí mo sọ fún yín kó gbowó lọ́wọ́ mi. Tó gbà tí màámi fi sá lọ, mo máa rí lẹ́ni.
Ń bọ̀ ló ti rí?
Ilé wọn mo ti rí.
Sọ wá ṣàlàyé fún un.
Màámi kò ṣe é bi léèrè. Ẹ wò ó, èyí ló ti lu òyìnbó dé. Ẹ sì mọ̀ pé ọmọ èèyàn ńlá ni. Báwo mo ṣe fẹ́ bí ń bẹ̀ lẹ́nu? Báwo mo ṣe fẹ́ ń bí?
Okòkù. Bó ṣe wo yìí, olówó máa sá fábùkù ni. Sọ wẹ́rẹ́ wà tálíkà, àwa làbùkù tí máa kan olówó. Wọmi, tó o bá tún ti gbé ọjà dọ́dọ̀ ìyá rẹ̀ tí ìyá ìrajà lọ́rẹ̀, kó wá wá ọmọ rí kó o pè, kó wá bílẹ̀rì kó sọ fún pé mo mọ̀ yín o, èmi ni báyìí báyìí báyìí. Tó bá wá takú tó ṣe kántákántá, wá pè mí, wọ́n fàbùkù kan. Wọ́n torí èyí ò kà tí ǹjẹ́ lẹ́jẹ̀ rẹ̀ mú owó tí wọ́n á mú.
Ṣó yẹ káyé fògùn, ṣó yẹ káyé dògùn, ayé wá dògùn ènìyàn sànà ní kiri. Kò sẹ́ni rántí àtúmọ̀ tán mọ́. Ohun ayé abáyé lọ. Gbogbo ohun tó ń bẹ láyé làtọ̀ o. Ká má má jẹ
Ta ló nu àwọn agolo inú yín?
Ṣé nílá mọ̀mọ́ ni wọ́n náà nu nílà.
Màmá wo lónìí? Kì í ṣètò olù lẹ́ẹ̀kan rèé ni.
Ṣé ẹ fẹ́ máa tì mí síra yín? Àní ta ló nu àwọn agolo inú yín? Mọ̀mọ́, ṣé ẹ mọ̀ kó de ẹlẹ́ẹ̀kejì yín?
Dákun ọkọ mi, èmi kọ́ ni mo nù.
Ẹdún, ṣé ẹ fẹ́ fi ti yín kó bá mi?
Akọ̀wé.
Yóò, ṣé ẹ fẹ́ fi ti yín kó bá tèmi ni? Kí lẹ fẹ́ kí n sọ? Nígbà tí máníjà bá dé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má gbàṣẹ́ lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́.
Ọkọ mi, èmi kọ́ ni mo nù. Òun ló nù nígbà tí irú eléyìí bá ń purọ́ mọ́ mi. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ ń bí ni?
Akọ̀wé, ìpurọ́ mọ́ wọn. Ṣé ẹ rí mọ̀mọ́ ojú wọn òpilẹ̀ tó sálẹ̀ agolo? Ó dàbí pé ojú wọn ò rí náà dáadáa, ẹ mọ̀ pọ́n ti dàgbà. Ẹ ṣàlàyé ni mọ̀mọ́ náà ni ẹ sọ fún mi.
Ẹ dúró, ẹ pẹ̀lẹ́, kí ló pariwo?
Agolo ni.
Akọ̀wé náà kó agolo dé nìsín, wọ́n sọ pé mọ̀mọ́ ò nù dáadáa, mọ̀mọ́ ni ẹ sì nù. Ṣé ẹ rí ojú wọn òpilẹ̀ rí náà dáadáa? Ṣùgbọ́n mi ò fẹ́ mọ́ complain.
Ẹ wò, akọ̀wé, gbogbo wàhálà tó ń dálẹ̀ níbí, rìpọ́ọ̀tì ẹ̀dọ́ ọ̀gá lókè o, wà ní jẹ́ kí n sọ fún ọ. Wọ́n ti mú àwọn wàhálà tí wọ́n fi parọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ ọ̀gá, ẹ má bà tèmi jẹ́, kí ni mo.
Rárá, kò sí wọ́n fẹ́ dá ẹ dúró. Nǹkan tó ń ṣe pé ó sáwọn ọmọ rẹ̀ dáadáa.
Mo mọ̀ wọ́n.
Àwọn náà wà ní head office wa ní Ọ̀tà. Sórí bí iṣẹ́ wa ṣe ń jáde dáa níbẹ̀ yẹn, àfẹ́kìtì báyìí náà ó dáa ju tibẹ̀ yẹn lọ. Láti sin lọ, iṣẹ́ tó kàn ẹ́, iye fúláwà tí wọ́n lọ̀, tí wọ́n pò, iye tí wọ́n gé, iye búrẹ́dì tó jáde àtàwọn tó kó jáde lọ. Ọ̀rọ̀ pé wọ́n nu agolo, wọ́n ó já búrẹ́dì níta, má dà sí mọ́ rárá rárá. Bíbẹ̀ kọ́, òun fi iṣẹ́ ṣeré ni o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sáà ẹ káàbọ̀.
Ǹjẹ́ fẹ́ dálẹ̀ náà nù?
Ta ní dálẹ̀?
Ẹ káàbọ̀. Ǹjẹ́ fẹ́ dálẹ̀ nù?
Mọ̀mọ́ ni. Mọ̀mọ́ wo ni?
Àwa la lásàlátù aláfárá. Àwa la lásàlátù aláfárá o. Adáwódáwó ara ago ṣọ́wọ́. Adáwódáwó ara bàtà sẹ́sẹ̀ o. Pọ́n nǹkan sílè kan lọ́pàá aṣọ wa, ẹni tírú ẹ̀ bá wù kọjáde wá wò mí o, ẹni tírú ẹ̀ bá wọn náà bó olóore pọ̀ ńgbà kan. Wọ́n gbé tí mọ̀mọ́ hàn jẹ́ dé, wọ́n gbé tí mọ̀mọ́ hàn jẹ́. Wá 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 wá. Jẹ́ iṣẹ́ nǹkan kankan fún ọ. Láti ìgbà tí ọmọ màdàmú ti dé, tọmọ màdàmú ti dé, àwọn búrẹ́dì sókété sókété ìlò ń gbé wá. Àwọn ṣàǹkúrọ̀ṣì ṣàǹkúrọ̀ṣì ó tiẹ̀ pọn wọlé mọ́. Ṣé tí wọ́n bá ti parí rẹ̀ lọ́dọ̀ tiẹ̀, wọ́n mọ̀ràn tí ìtàwá lẹ́nu ọgbà ń bí?
Ṣé wàá òkè?
Mo dúpẹ́.
Anyway, ṣé àwọn màdámù àlẹ́?
Wọ́n wà náà lé. Ẹ ó tó gbé dìgbẹ̀dé. Wọ́n gbé ntí mọ̀ ọmọ hàn jẹ́ dé, wọ́n gbé ntí mọ̀ ọmọ hàn jẹ́.
Yeah, báwo ni? Kásán. Bread wà ní, right?
Yeah.
House help máa gbà lọ́wọ́ yẹn kitchen. But wait, do I know you? Ojú ẹ jojú ẹni tí mo mọ̀.
O ò mọ̀ mí mọ́.
No. Ọjọ́ tó wá yẹn náà mo ń wò pé mo mọ̀ ẹ́ bọ̀ mí mọ̀ bí tí mo ti mọ̀.
O ò rántí ojú ìdàdà. Èmi tó pàdé mi lọ́nà tó gba 200,000 lọ́wọ́ mi.
Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe dòó mi lẹ̀.
Kí ni ṣé bá sọ lásán ni màá bẹ́ẹ̀ mú gbà yẹn? Bá sọ lásán náà ni.
Tó ẹ owó kọ̀ yìí.
Ọ̀dà màá bẹ́ẹ̀ kó.
God, ìwọ ni. Oh, please, please, come with me.
Leave me.
No, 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 please, please come with me.
Àṣẹ 419 lọmọ yìí. Kí n má bàa gbọ́n tí ń ṣẹlẹ̀ ọ̀yà ń wọ́ ọ lọ. Wo gbogbo tẹ́ ẹ bò tí lè fi jó àáfẹ́ ẹ̀ gbọ́ àṣírí yóò tú ló burúkú ọmọ London.
Sorry, what's your name?
Romoke.
Romoke, please sit down, please. Romoke, jọ̀ọ́ mo fẹlẹ́dà bẹ́ẹ̀ dáríjì mi. Mo mọ̀ pé kò sí nǹkan tí mo lè sọ tó fẹ́ justify nǹkan tí mo ṣe sí ẹ. But I just want you to hear me out. Please. Sórí màmá mi ló ní ilé yìí. Kò dẹ̀ ń ṣe ẹyọ kan rú ẹ̀ ni màmá mi ní. Èyí tó túmọ̀ sí pé látìgbà tí mo ti wà ní kékeré náà ni màmá mi ti jẹ́ olówó. Ṣùgbọ́n ṣé oríjọ́ tí mo pàdé ẹ̀ yẹn, owó kan ni mò ń wà tí mo lọ iléeṣẹ́ mọ́mì mi tí wọ́n fún mi. Owó tí mo já gbà lọ́wọ́ ẹ̀ gbà náà gẹ́gẹ́ bọ́mọ kékeré ti ṣe mí. Déédéé iye owó tí mò ń wá gangan ni mo bá lọ́wọ́ ẹ̀ yẹn. Rọ́mọkẹ́, mo mọ̀ pé ó wrong fún mi láti ṣe bẹ́ẹ̀. But torí Ọlọ́run dáríjì mi. Kí ni nǹkan tí mo lè ṣe gangan láti fi atone fún ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, láti fi appease ẹ?
Ó ti bọ̀. Yeah, ó ti late. Ọ̀rọ̀ owó tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀, òun ló sọ mí dẹni tí ò ní ìyá mọ́. Òun ló dẹ̀ jẹ́ kí n dọmọ ní bread. Kò jẹ́ kí n bẹ́gbẹ́ pé mọ́.
Rọ́mọkẹ́, ọ̀rọ̀ ara mi ló yẹ kí n mọ̀ pé kò sí nǹkan kan tó máa ń late láyé. Rọ́mọkẹ́, ṣé mọ́mì ẹ ti kú ni?
Èmi ò mọ̀ o. Mi ò mọ ibi tí ìyá Rọ́mọkẹ́ wà.
Nǹkan tí mo dẹ̀ ṣe yìí ni ó fa tó ṣe rí mọ́mì ẹ mọ́.
Òun ló sọ wọ́n do ní gbèsè, òun ló jẹ́ kí wọ́n sá lọ.
Rọ́mọkẹ́, jọ̀ọ́ nítorí Ọlọ́run kan sọ fún mi pé ó dáríjì mi. Kọ́lọ́run náà lè dáríjì mi. Látìgbà tí mo ti ṣàṣemáṣe tí mo ṣe yìí, àtìgbà yẹn ni mo ti ní sleepless night. Even ìgbà tí mo fìlú ilẹ̀ náà, ojoojúmọ́ ayé ni mo máa ń rántí pé ọmọbìnrin tí mo ṣe yìí, láì jẹ́ pé ó dáríjì mi, Ọlọ́run gan ò lè dáríjì mi. Rọ́mọkẹ́, please forgive me. Please. Sori, I will finance your education. You can start all over again. You can go back to school and I'll pay the bills. Rọ́mọkẹ́, gbogbo àwọn nǹkan tó rò pé o ti pàdánù gbèsè ayé ẹ, mo lè ṣe fún ẹ padà. Mo lè ṣe bàbá, mo lè ṣe ìyá fún ẹ. Rọ́mọkẹ́, èmi àti ẹ lè jọ wá màmá ẹ tó rí mọ́. Just tell me you forgive me, please.
It's okay.
Thank you. Gbélé wa náà. Jẹ́ kí n drop ẹ sínú ilé, jẹ́ kí n gbé ẹ jáde náà. Okay? Then mo fẹ́ fi lọ fi yẹn mọ ibi tó ń gbé gangan. Let me drop it inside, then I'll drop you. Come.
Káṣàṣẹ́hun káṣàṣẹ́hun fóun ayé. Àní káṣàṣẹ́hun káṣàṣẹ́hun fóun ayé tá a tán. Ẹni lè dùn mọ́ wa ta ló mọ̀lá ká má má fogun sáyẹn nìkan ká má jẹ nìyàn sọ́nà ní. Ìgbẹ̀yìn ní àárọ̀ fóun ayé tá a tán. Káṣàṣẹ́hun káṣàṣẹ́hun fóun ayé. Àní káṣàṣẹ́hun káṣàṣẹ́hun fóun ayé tá a tán. Ẹni lè dùn mọ́ wa ta ló mọ̀lá ká má má fogun sáyẹn nìkan ká má jẹ nìyàn sọ́nà ní.
Akọ̀wé. Gbọ́ kí ni wọ́n ló ń ṣe ẹlẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní iṣẹ́ kan ṣe ségesège bákan bákan.
Ìgbẹ̀yìn ní àárọ̀ fóun ayé tá a tán.
Ẹ kò rí bẹ́ẹ̀ sà. Ẹnu ìjẹrin àti àná náà nìkan ni mi ò wá sà.
Ìjẹrin àti àná ló wá.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé inú ẹ lè dùn kí n yọ owó ìjẹrin àti àná yẹn nínú salary ẹ?
Kò ní dà bẹ́ẹ̀ sà.
Ok, anyway, mo mọ tó ń ṣe ẹ́. Nígbà tá a ti lè gbé ọmọbìnrin tá a gbé wá láti Ọ̀tà yẹn, tá a ti gbé sí position yẹn, tá a demote ẹ̀, tó ń kó bá láìfẹ́ nìyẹn. Ṣùgbọ́n tó bá wà níbi kan tó bá ní kẹ́ ẹ ṣe dáadáa, kẹ́ ẹ ṣe iṣẹ́, tẹ́ bá ń ṣiṣẹ́ fún yàn, kẹ́ ẹ ṣe bí ẹni pé tara yín ni, èrè ẹ̀ lórí yẹn. The same èrè kéèyàn ṣe dáadáa níbi iṣẹ́, òun náà ni woman tó rí pé mo gbé wá láti branch mi lọ́tà yẹn, tí mo wá fi head ibi tó wà yẹn, èrè tiẹ̀ náà lòun náà jẹ. Mo lọ sí branch wa lọ́tà, mo bá ọmọbìnrin yìí, tí wọ́n bá sọ pé òun ló ní ilé iṣẹ́ yẹn, kò sẹ́ni tó máa jiyàn bó ṣe ń ṣe, kò sẹ́ni kankan tó lè jiyàn. Mo dẹ̀ wá rí pé ó better kó wà níbí báyìí, torí pé ìwọ tó wà ń bí, ojú ẹni gbogbo àwọn ọmọ tó ń ṣèmẹ́lẹ́ yẹn ti ń ṣèmẹ́lẹ́, ìwọ fúnra rẹ ò lè complain, ẹnu ẹ ò ká wọn. Wo ẹnu gbà tí ọmọbìnrin yẹn dé ń sìn, wo bí iṣẹ́ ṣe ń lọ regularly, nítorí pé òun gangan kò ready pé kó wọ́n máa direct àwọn èèyàn láti ṣe nǹkan kan, òun gangan á bọ́ síbẹ̀ á máa ṣe. Now ó ti mọ ìyàtọ̀ láàárín kan demote èèyàn, kan dáyàn padà sẹ́yìn, àti kéèyàn wà ní ipò gíga báyìí, àbí? So jọjọjọjọjọjọ, mi ò fẹ́ gbogbo yẹn, fẹ́ gbogbo yẹn, fẹ́ gbogbo òsì yẹn, àfi ojoyè àwòdì ò lè dẹ́dí ẹgbẹ́.
Iṣẹ́ fẹ̀sọ̀jayé.
Anyway, tó bá ti jẹ́ pé o ti mọ̀ pé orí ẹ ti pé padà tó fẹ́ serious, màá gbé e lọ head ibòmíì. Sọ pé ọ̀pọ̀lọ́ ẹ ti wẹ omi gbígbóná wò ń sìn kò kú, tó bá dénú omi tútù, mo rò pé ó yẹ kó rọ̀wọ̀.
Ẹ sọ wípé èmi ni màá lọ jọ̀gá ní ọ̀hún yẹn.
Bẹ́ẹ̀ ni, tó bá wá ti jẹ́ pé bákan náà tó ń ṣe ń bíbà ẹ́ ló tó lọ ṣe lọ́hùn, mi ò ní bẹ́sù bẹ̀gbà láti yọ ẹbí ẹ ní yọ jìgá.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹ ò ti ta, kò sí wàhálà, má worry.
Ọkọ mi, Ọlọ́run jẹ́ ọ lálùbáríkà, ò ní dààmú.
Àmín mà. Àmín.
Ìwọ náà rọmọ tí ó tọ́jú rẹ̀, Ọlọ́run bá ṣàánú rẹ̀. Mọ́mọ́ lóore o, mọ́mọ́ lóore ọkọ mi. Toró sinmi, èmi náà sì rí ọkọ mi. Àwọn cooperative wa wọ́n mọ̀ sí bẹ́bẹ̀. Ìyẹn bá ránṣẹ́ pè mí, wọ́n ní kí n kó 120 fún ọ.
Ẹ 120,000.
Tàùsà gidi ni.
Wọ́n ní kẹ́ fún mi.
Wọ́n ní kí n kó fún ọ, wọ́n ní gbogbo akitiyan rẹ, wọ́n ní pé wọ́n náà máa ṣiṣẹ́ ṣiṣẹ́ ní ọ èso lẹ. Wọ́n ní kí n pé kó o máa fi tajà rẹ.
Olúwo ṣe owó, Olúwo ṣe ìṣèwé ṣe màmí. Wọ́n ṣe wà orí mi ò ṣe owó.
Àwọn ààrẹ bí ẹ ṣe máa ṣe nù surprise wọn máa fi gbogbo nǹkan ṣe fún yẹn.
Olúwo ṣe o. Ẹ̀wọ́ ẹ̀jẹ̀ wọn mọ. Táyé bá ń jáyé tí gbà bá ń jẹ́ gbà, à ní fojú sunkún yín báyìí. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé màmí. Ẹ wo màmí, ṣé wàá rí ọ̀rọ̀ owó tẹ́ sọ fún mi? Òun ló jẹ́ kí n wá fẹ́ sọ ọ̀rọ̀ tó wà nú mi tẹ́lẹ̀. Ṣé rí ọ̀rọ̀ yẹn ti wà nú mi tẹ́lẹ̀ o, àmọ́ mi mọ bí mo ṣe fẹ́ sọ. Nígbà tí ọ̀rọ̀ owó yẹn ti wá ṣẹlẹ̀ báyìí, mo wá ní kí n kúkú fi opportunity yìí sọ. Ṣiṣẹ́ rí màmí, ṣé rí 120,000 tán fún mi pé kí n máa fi ta bread yẹn. Mo wò pé ó ti pọ̀ ju owó tí mo fi lè ta bread lọ. Mo wò pé nínú 120 yẹn pé kí n kúkú gba form, kí n gba JAMB, kí n ṣe so á lè fún mi láǹfààní láti tẹ̀síwájú. Ṣé mo kí mi náà lè lọ sí yunifásítì. Ẹ̀wọ́n ni mo fi wò pé kí n ṣe bẹ́ẹ̀. Ṣe màá kàn mú, màá mọ bí màá ṣe ṣe, màá máa ta búrẹ́dì mi lọ, màá dẹ̀ yọnu ẹ̀ tí bá ti gba fọ́ọ̀mù tó bá ti mú mi, màá máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn.
Rọ́mọkẹ́, ọ̀daràn ni ọ́, ọ̀daràn ni ọ́.
Màá bí báwo?
Sọ̀rọ̀ pò easy bẹ́ẹ̀ ni yunifásitì tí èsì pọ́ lọ tó dè kíá.
Ọdún mẹ́rin márùn-ún ibẹ̀ lọ wà. Wòmí ná, owó èyí èso owó téèyàn fi ṣerú nǹkan báwọn ọjà ni wọ́n ní ó fi tà, kó sì máa san owó tí wọ́n padà. Sórí àwọn cooperative wọ́n dáa o, wọ́n máa ń ràn yàn lọ́wọ́ o. Ṣùgbọ́n kì í ṣe pé kéèyàn ò kówó wọn kópò fi lọ léèwé orí yunifásitì. Wọ́n ti mọ̀ pé owó èèyàn wọ̀gbónú. Sọ wá rí téèyàn bá ṣèèṣì tó ṣe mistake, wàláì wọ́n kà kọ́ọ̀bù lẹ̀ fún báyìí ní tí wọ́n kọ̀wé ẹ̀ sí. Tó bá yí ọwọ́ rẹ̀ pọ̀wọ́ ọ̀wọ́n wọnú akọ́ọ̀bù, wọ́n sì kó lẹ̀dẹ̀. Tí ẹ bá wá kó lẹ̀ bá fún rẹ̀ ní òkè ọwọ́ rẹ̀ bọ́dún akọ́ọ̀bù, sọmọ pé lẹ́yìn rẹ̀ wọ̀n yìí nu. Má jẹ́ ń lọ ẹ̀wọ̀n báyìí, má jẹ́ ń dáràn. Ní tí wọ́n jẹ́ má jẹ́ ọ̀pá mi. Èmi ò lè dúró fún ọ pé oore yunifásitì o. Ọmọ ìyá rí sí tó rẹ yunifásitì. Nígbà tí ó dè bó ṣe wù yẹn rí, lápá bá ga, kò bá yẹ kiri ọjà mọ́. Àkáǹtì wo ni kí n kó sí? Kì í ṣe mi.
Kò díra wọn lọ́wọ́.
Àlòdìrà wọn lọ.
Káṣàṣẹ́hun káṣàṣẹ́hun fóun ayé. Fóun ayé. Káṣàṣẹ́hun káṣàṣẹ́hun fóun ayé. Tátọ́ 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 mọ́ wa ta lọ́mọ́lá ká má má fọ́gùn sáyé nìkan ká má jẹ nìyàn sọ́nà ní. Ìgbẹ̀yìn ní àárọ̀ fóun ayé tátọ́. Kọ́lọ́fín kan kọ́lọ́fín kan ń bẹ nídìí ọ̀rọ̀ yóò tẹ́dá ò máa mọ̀ o, ta ló lè tún kó wá sọ? Ká ṣàṣẹ̀hùn.
You all right?
Kayode, I'm not.
Mom, kí ló ṣe yín? Kí ló ṣe yín?
Kayode,
Yes, ma'am.
do you love me as your mother?
Mom, ẹ̀yin náà mọ̀. You know that I love you so much. Very much.
Kayode,
Yes, mom.
mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi.
Okay.
Ṣorí Rọ́mọkẹ́ yẹn, mi fẹ́ kó fẹ́ ẹ. Ṣorí Bọ́lá yẹn gangan ni mo fẹ́ kó fẹ́. Ṣó mọ̀ wípé tí n bá nífẹ̀ẹ́ ni, láti inú oyún ni màmá ti flush ẹ̀ dànù. Ìfẹ́ tí mo ní sí ẹ màá ní ò jẹ́ kí n rọ́ ẹ pa. Ó túmọ̀ sí wípé mi lè rí nọ́mbà ìkíní kòkó sí. Bọ́lá yẹn ni mo fẹ́ kó fẹ́. Ṣorí, ìyá Bọ́lá ti ṣe mí ní oore. Tó yẹ pé tí n bá jẹ́ kó fẹ́ Bọ́lá, Ọlọ́run gan ò ní dáríjì mi.
Mom, do you truly love me as your son?
Yes, I do.
Then you can respect the feelings in me now. See, mommy, I have my own feelings too, and I love this girl. Ẹ wo, mommy, ṣe rí nǹkan tí mo ṣe sí ọmọ Rọ́mọkẹ́ yẹn tí mo bá fẹ́ Ọlọ́run máa bínú sí mi o.
Kí ló ṣe fún Rọ́mọkẹ́?
Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe dòó mi lẹ̀.
Kí ni ṣé bá sọ lásán ni màá bẹ́ẹ̀ mú gbà yẹn? Bá sọ lásán náà ni.
Tó ẹ owó kọ̀ yìí.
Ọ̀dà màá bẹ́ẹ̀ kó.
Ẹ bá mú mi jọ, ẹ bá mú mi jọ, ẹ bá mú mi.
Yàtọ̀ sí pé mo love Rọ́mọkẹ́, pé mo dẹ̀ ti ṣe àìdá sí i. Ọmọ tá à ń sọ̀rọ̀ yìí gan, ẹ mo, you are just pushing me to what is not good. You are asking me to marry somebody who is physically challenged. Somebody I can't even take out.
Ṣorí challenge yẹn gangan ni. Ṣorí Bọ́lá yẹn gan ọ̀rọ̀ wà bẹ́ẹ̀.
Mommy, that means you don't love me. You're asking me to go ahead and marry her? No, mommy, no.
Wá farabalẹ̀. Ṣorí bí iṣu ṣe kú, tọ́bẹ̀ ṣe bẹ iṣu, jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún ọ.
No, mommy, no. Mommy, mommy, see, I love you. You're my mother. But I'm not interested.
Àní Bọ́lá.
No, mommy, no.
Ah!
Ohun tó yé mi ni pé ẹ bá fọmọ sílẹ̀ kó ṣe ìfẹ́ nú. Ìfẹ́ àtọkàn wá ó ló máa dá o.
Bó o ní bàbá mi?
Tí o bá ní kọ̀lọ́fín kan ẹ bá fi sílẹ̀ o kó ṣe ìfẹ́ nú.
Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, Ọlálejò Jókòó.
Actually, mommy, mo fẹ́ jókòó. I'm fine. Báwo? Looking sweet. Mom, ṣé ó ti sọ fún yín? Did you tell her?
Irọ́, kò bá ń sọ nǹkan kan.
Èmi àti ẹ fẹ́ lọ́bì kan.
Kò bẹ́ẹ̀ mi sọ nǹkan kan. Abájọ ó pìrìtẹ́ǹdì, mo rí i pé ó wọṣọ ìmọ̀ ní kí ló dé tó òróró kó fi gba ọjà lọ́wọ́ á ní kí mọ́mì, no worry, no worry. Àṣẹ ọgbọ́n lọ dá fún mi.
Ẹ má bínú. Ẹ máa yá mi lò lénìí. Á lè bá mi ṣe nǹkan tó máa bá mi ṣe.
Kéétì ẹ̀ ṣàyàlò ń ó bú ọ ni.
Thank you, Mom. Thank you.
Ẹ máa lọ ẹ̀ẹ́dẹ̀ láyọ̀.
Ẹ jẹ́ kí n bá yín wá nǹkan kan.
Tán wẹ̀.
Ah, ó like owó ṣá. Okay, let's do it this way. Mom.
Bàbá mi, mo dúpẹ́ o, ọwọ́ rẹ ò ní gbẹ o, ò ní dààmú o. Ẹ má pẹ́ o, ẹ má pẹ́, ẹ má pẹ́ jèrè.
Ó máa tètè wá. Yes,
Ẹ màmí, mo ń bọ̀.
Ẹ torí àti ọgbọ̀jà wà.
Okay ma. All right.
Ọ̀kárí ọkọ mi.
Káyọ̀dé,
yes, ma'am.
báwo ni?
Actually, I went to see a friend and I know I should have told you, but ìgbà tí mo wá fẹ́ jáde you were not, I mean, really so.
Gate man ti sọ bí tó lọ fún mi. So ọmọ òṣì Rọ́mọkẹ́ yẹn ló gbé jáde. Huh?
Mom, ọmọ tẹ́ pé lọ́mọ òṣì ọmọ tí mo love ni.
You're in love with who?
Rọ́mọkẹ́.
Ṣé ìwọ ò mọ kíláàsì ẹ ni? Ẹ́ àfọwọ́tọ́ ẹ tán báyìí, o ní ọmọ kan láti inú pàǹtí kan ló fẹ́fẹ́. Are you alright?
Yes, Mom, I'm okay. But mo love Rọ́mọkẹ́. And see, Mom, I love her. I'm in love with her.
Gbẹ́nu ẹ dákẹ́. You love her. Kí ló ń ṣe ẹ́ náà? Káàdì, kí ló ń ṣe ẹ́? Mo ní mi fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ yẹn.
No! No, I can't listen to you.
Mo ń pa láṣẹ fún ẹ ni, mi ì dá lábàá. Tó mọ̀ pé mi nìyá ẹ tó dẹ̀ mọ ọmú yìí, then you listen to me. Mi fẹ́ rí ìwọ àti ọmọ yẹn mọ́.
No, I can't listen to you, Mom. Mom, listen. See, Mom, I love you. But I love that girl too. Oh, ẹni bí ọkàn mi ni now. Mom, I'm an adult. I'm an adult. Mo ń ṣọmọ kékeré now, mo love her now.
Oh.
Mom, I'm sorry, I can't listen to you.
Oh, Káyọ̀dé, you're shouting at me? Oh, Káyọ̀dé, ó mọ nǹkan tí màá ṣe fún ẹ.
Bí o bá nídìí obìnrin jẹ́ kó mọ́ ló.
Yeah, hello.
Bí o bá nídìí obìnrin kì í jẹ́ kó mọ́ ló.
Báwo ni ṣe wà? Okay. Yeah, I'm fine. Mo ti délé.
Ẹni bá wa sọ kò sún lé o ní ó gbòòrò nílé.
Àwọn kan wà níbí. Ẹ wọ́n wà níbí.
Ọ̀rọ̀ yìí o ká máa bá bọ̀ o, kò yẹ nìkan o.
All right then, èmi náà pè é later. Ó ṣe kó take care. Bye.
Ṣé Káyọ̀dé kọ́?
Ó ní màmí.
Ọmọ àlùbáríkà, Ọlọ́run ọmọ bá ń sọ.
Ṣé wàá àmì
Ọmọ gidi ni.
ẹ màmí. Ṣé alága cooperative ò pè yín ni?
Kí ló fẹ́ pè mí sí? Àjàjẹ́ lẹ̀, àsìkò tá a sanwó ò tí ì tó.
Ó yẹ kó ti pè yín náà. Because nígbà tí mi àti Káyọ̀dé ń jáde lọ, a kàn sọ̀rọ̀, a ṣáà sọ̀rọ̀ débi ọ̀rọ̀ cooperative. Bó ṣe ní ká tàn padà nìyẹn. La bá dẹ̀ lọ síbẹ̀. To my own surprise, ó san gbogbo owó tí mo jẹ. Ó san owó tẹ̀yìn náà jẹ. Ó ní pé òun rí i pé tí mo bá wà ní school, mi ní máa ráyè bá yín kiri. Then màá tún lè mójútó ìwé mi dáadáa. Ló ṣe wá decide pé kóun bá mi san. Ó tún ní kí n fún yín lówó ìgàn.
Káyọ̀dé, Ọlọ́run mọ̀ bá sọ ọmọ yìí o, aláàánú ò ní jìnnà sóun náà o. Ilé ọkọ mi,
Ẹ ṣé. Ah ah, kí ló dé?
ọ̀rọ̀ ìyá rẹ ni mo rò lọ látijọ́ ìyá àti ẹ̀wà rí àwa gbúrò rẹ̀, ṣé wọn náà ti ẹ̀wà gbúrò rẹ̀ ni?
Ẹ wò màmí, ọ̀rọ̀ màmí tẹ́ sọ yìí, ó rí bákan lára tèmi náà. Mo kúkú ń rò ó, mo dẹ̀ mọ̀ pé níjọ́kanjọ́kan Ọlọ́run á jẹ́ ká rí wọn.
Àti pé ìyá rẹ̀ náà kò kú o. Ẹ dákun, nítorí èlò ló fi wá lọ tí ò fi wá gbẹ̀yìn wò. Àbírú ìwà wo ni kò tiẹ̀ wá rántí rẹ̀, kò tún rántí èmi náà. Irú bóòlù yẹn ṣe máa hùwà báwọn.
Àmọ́ n tó jájú ni pé ká má dákẹ́ àdúrà o. Èmi ò máa gbàdúrà, kí wọ́n náà máa gbàdúrà. Só ti gbọ́? Lágbára Ọlọ́run, ọkàn rẹ ó fà sí njọ́ kan tí ó wà lé.
Káṣàṣẹ́hun káṣàṣẹ́hun fóun ayé. Àní káṣàṣẹ́hun káṣàṣẹ́hun fóun ayé tá a tán. Ẹni lè dùn mọ́ wa ta ló mọ̀lá ká má má fogun sáyé nìkan ká má jẹnìyàn sọ́nà ní. Ìgbẹ̀yìn ní àárọ̀ fóun ayé tá a tán.
Ẹ bọ́ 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 síbí. Ah, ṣé o ò gbọ́n hàn ká yẹn ni? Kí ló dé tó pẹ́ tó yẹn kó tó ṣí gate fún mi?
Rárá.
Mo ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Rọ́mọkẹ́ àbí kí ló ń pè ẹ́?
Ẹ ra mà, ẹ káàsán ma.
Jọ, kí ló dé? O ò létí ni. Mo ní kó má wá sílé yìí mọ́. Tó bá fẹ́ káwọn òbí ẹ̀ fojú sunkún ẹ̀, mi fẹ́ rí ẹni ilé yìí mọ́. Kí ló dé náà tó yẹ pé ẹ̀yin ọ̀dọ́ ìsìn ẹ̀ tẹ̀ kí mọ kíláàsì yìí? Ṣé kíláàsì kan náà ni wà àtọmọ mi wà ní? Lọ́mọ tí mo fowó tọ́. Ìwọ ọmọ ní búrẹ́dì lásán lásán. Ó fẹ́ fọmọ tèmi. Tẹ́ bá ti rí ilé ọlá báyìí, kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ jẹ́rùn ni. Irọ́ ló wà pa, kì í ṣe lè tèmi.
Kí ló dé tẹ máa ń rógún ológun, tẹ máa ń tẹ̀bà tìǹà? Ṣé bọ́ mú búrẹ́dì lásán lásán ni wọ́n ní kó o má débí mọ́? Ah, ah, kí ló dé gan? Ẹ̀yin ọmọ rádaràda, ọmọ ìrankíran yìí, kí ló ń wá ṣe bí má débí mọ́? Kí ló ń ṣe ẹ́?
Jẹ́ wá sọ fún ẹ. Ìwọ dàbọ̀ síbí yìí. Tó o bá lù bolẹ̀, á jẹ́ pé salary ẹ̀ tán nulẹ̀.
Ah, mummy.
Mo fẹ́ kó o máa lù kí n dẹ̀ máa gbọ́ kó o máa dún bìlù. Kí ló ń dúró ṣe?
Mummy.
Sọ́ọ̀wọ́ wèrè, sọ́ọ̀wọ́ wèrè, sọ́ọ̀wọ́ wèrè, sọ́ọ̀wọ́ wèrè.
Get out. Get out of my house.
Ẹ olóṣì ń gbọ́ pẹ́rù kankan náà níyín.
Sọ́ọ̀wọ́.
Oníranù burúkú, àwọn ọmọ ìrankíran, ẹ̀wọ̀ ẹja lọ jàre.
Ohun tó yé mi ni pé ẹ bá fọmọ sílẹ̀ kó ṣe ìfẹ́ nú. Ìfẹ́ àtọkàn wá ó ló máa dá o.
Come on now, please.
Tí o bá ní kọ̀lọ́fín kan ẹ bá fi sílẹ̀ o kó ṣe ìfẹ́ nú.
Má bọ̀ jọ̀ọ́jọ̀.
Lóòótọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé yóò. Bẹ́ẹ̀ kẹ̀ ni Ọlọ́run ò pín dọ́gba. Olúkálukú pẹ̀lú ìṣòro tiẹ̀ láyé yóò.
Mi mọ ibi tí màá ti bẹ̀rẹ̀. I just want to tell you that I'm very sorry. Foríjì mi.
But Kayode, I don't know why your mom hates me so much. I don't know why she hates me so much.
No, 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 no. Mọ́mú hate ẹ, ó dẹ̀ ṣe nǹkan kan fún wọn. Sórí ẹbí tèmi gangan ni nǹkan tó ṣẹlẹ̀. Torí mi ṣàlàyé fún mọ́mi how much I am in love with you. Mo sọ pé ká ní mo ṣàlàyé fún mọ́mi pé it is either you or nobody else. That I can't bring myself to loving another person. Bóyá mọ́mi ò bá máa ṣe bẹ́ẹ̀ sí ẹ. I am so sorry. I love you, baby. I'm sorry. Ṣòrí tí máa ṣàlàyé fún mọ́mi pé wọ́n nìkan ni mo lè fẹ́. Mọ́mi náà máa understand. Torí àwọn náà ti la àwọn nǹkan kan kọjá ìgbésí ayé wọn. So she will understand.
Kayode, are you sure?
Yes, I'm very sure.
Kayode, I'm scared because ìgbà tí mummy ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bọ́ yẹn ń pariwo, wọ́n ní kí n fi ẹ́ lọ́rùn sílẹ̀, wọ́n ló ti níyàwó pé Bọ́lá dẹ̀ lórúkọ ẹ̀.
Yes. No, that is not possible. Sorry. No, no, look at me straight in the eyes. Mọ́mí sọ̀rọ̀ Bọ́lá ọmọ rẹ̀ wọn kan fún mi lóòótọ́. But right there and then mo jẹ́ kí mọ́mí understand pé mi ò lè fẹ́ ẹlòmíì àfi kó jẹ́wọ́ nìkan. Sorry, mọ́mí àbí whoever tó bá wà in concern, wọ́n á kọ́kọ́ pa mí ná kí n tó má fẹ́. I'm sorry, okay? Babe, I love you so much.
I love you too.
Now, let me take you home.
Ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀? Mo ti ń notice ẹ látànà kókó ń ṣe kí nìkan tó ń rí lè ṣẹlẹ̀ gan.
Rọ́mọkẹ́, ṣé orí nǹkan tí Lizzy sọ yẹn? Èmi gan tí wò pé mo fẹ́ bí ẹ because láti bí àná you are not happy. Ó ní láti sọ nǹkan tó ṣe é fún wa bye bye.
But ìbínú ẹ̀ ò ṣe dùn, inú tiwa gan ò lè dùn náà. Báwo la ṣe máa kóra wa káàkiri tá à ní lè bá wa sọ ẹ̀dùn ọkàn ara wa?
Ó má ṣe ṣe pé lánàá tán kókè wá sí campus any misunderstanding.
Well, ẹ ṣé ẹ̀yin ọ̀rẹ́ mi. Mo appreciate yín gan because you girls are very good observant. Well, kò ń ṣe pé mi àti Káyọ̀dé jà, no, not at all. But èmi àti mummy Káyọ̀dé ni. In fact, mummy Káyọ̀dé ń fún mi ní problem.
She's on my neck.
Ah, but why? Kí ló fẹ́ sọ pé o ṣe fáwọn?
Mi ì tiẹ̀ lè sọ precisely, but wọ́n kàn insist ní pé kì í ṣe lójú ayé àwọn ni màá fi fẹ́ Káyọ̀dé.
But ṣé kò kí n ṣe pé o ṣe nǹkan kan tí ò dáa fún màmá yẹn?
Ah ah, ó funny, Liz. Ó yẹ kó trust me now.
Máa gbọ́ ná, kí ló tó jẹ́ kí mọ́mí ẹ̀ àti mọ́mí Káyọ̀dé kán dìjọ sọ̀rọ̀ pọ̀?
Better. Yes, she can go and meet Kayode's mom.
Ah, but ah ah.
Romoke, no, they can meet. Then they talk it over. Wọ́n sọ.
No, I don't think that one is necessary. Oh. Because yes, it is ridiculous. How can you say my mom should go and see Mommy Kayode based on what? Me and Kayode, we are not married yet. Kayode ò tí forúkà sí mi lọ́wọ́ náà.
Good. Romoke, good. Then why can't you go for secret wedding with him?
Mo believe pé best thing tá a máa ṣe gan ni tó máa fi wọ́n nǹkan tó wà nílẹ̀ yìí.
Secret wedding.
Yeah.
Ẹ dẹ̀ feel pé Kayode máa like ẹ.
Yeah, ó máa like ẹ̀ náà, kò sí nǹkan tó bad nínú nǹkan tá a sọ yẹn.
Romoke, you are kidding. Surely the three of us are going to talk to him. Wọ́n dẹ̀ máa gbà. Yeah, then you become a legal wife.
Oh, well, ẹ ṣé, mo appreciate yín.
All right, cheer up.
Thank you.
All right, jọ̀rẹ́.
Àǹtí, nǹkan mélòó lẹ fẹ́ rà tẹ̀ ẹrú gbogbo ẹ̀ sókè? Ṣé bí àkúbèlè yìí tẹ́yìn náà wọ̀ sọ̀rọ̀ yẹn?
Rárá rárá, boutique mo ti rà ó, £24 gan ni wọ́n tà.
Bùtíìkì ní kíni? Kíni ẹ kí n wò jọ?
Ẹ lè fi wélé rárá rárá, ẹgbẹ́ gbọ́wọ́ yín, ẹgbọ́wọ́ yín.
Tó tán, àkúbèlè ilé òkè ṣe bùtíìkì, ẹ má tanra yín tó ti yẹ yín.
Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀? Ṣebí mo wò náà ni.
Ọjà ọjà ẹ bá lọ.
Búkì.
Kí ló dé, kí ló fariwo?
No, wọ́n láwọn wá bí grade 1 ni o. Ó dẹ̀ ṣe grade 7 ló wà níbí báyìí ní àbáwọn tó júwe fún wọn, wọ́n sọ pé grade 7 làwọn rà níbí báyìí.
Ṣùgbọ́n nǹkan tó máa ń sọ ni pé customer is always right. Ṣé tó ń bá customer jà, tó máa rí nǹkan tó wù wọ́n, tó máa jẹ́ kí wọ́n á máa lọ.
Àwọn náà sojú kòkòrò, àbáwọn tó dáa jù yín lọ wọn rà.
Ó dẹ̀ mọ́ ẹ, má bínú jà.
Má bínú mà.
Ìyá ọkọ mi. Mọ́mí Bọ́lá, ẹ ká ojú yín rè, ẹ mà ká sàn. Ọmọ yín kí yín.
Ẹgbẹ̀rún máa.
Jókòó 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 báyìí, jókòó jókòó jókòó. Ṣé ò sí àmọ̀rí yín?
Mo ní kí n wá kí yín ni àtọmọ yín.
Bọ́lá,
Ẹ
ara rẹ̀ ò tí ì yá náà. Ẹ wò, ẹ wá jẹ́ rí yín. Ẹ dẹ̀ lajúlẹ̀ báyìí, ẹ dẹ̀ ń ba ọjọ́ ọ̀la yín, ẹ dẹ̀ ń bàjẹ́. Àbí ṣé yóò mọ̀ wípé ọmọ ẹni lọ́jọ́ ọ̀la ẹni ni? Nígbà tí ẹ bí ọmọ ẹyọ kan ṣoṣo tí gbèsè ayé ẹ̀dẹ́ rè ó polúkúmuṣu lójú ayé yín.
ìyá ọkọ mi, èmi náà ò dáwọ́ dúró. Mo kúkú ń ṣètọ́jú ẹ̀, gbogbo tán bá ní kí n gbé lọ ni mò ń gbé lọ. Kódà ibì kan la ti ń bọ̀ nísìn tá a fi gbọ̀dọ̀ yín wá.
Ẹ gbìyànjú, àbí? Èmi náà rí yín pé ẹ gbìyànjú. Ìgbìyànjú lẹgbà, àbí tẹ́ ẹ ti tọ́jú ọmọ yín lẹgbà, tẹ́ ẹ wé tẹ́lẹ̀, tẹ́ ẹ kàn dúdú, tẹ́ ẹ kó sẹ́tí, tẹ́ ẹ kó sọ́rùn, tẹ́ ẹ wà sọ́wọ́, ẹ wá lẹ gbìyànjú. Àánú yín ṣe mí, àánú yín ṣe mí, tọ́jọ́ ọ̀la yín ló ń bàjẹ́ lójú ayé yín yìí.
Ah ah, kí ló dé? Ẹ wọ, ó yẹ ká ẹ mọ respect mi o. Ìyàwó ẹ̀gbọ́n yín ni mo jẹ́ o. Ó yẹ ká ẹ mọ respect mi o. Kí ló lè tó yẹn? Ẹ ṣé,
Àánú yín ṣe mí, ìṣeṣe tẹ́ ìtẹ́ fílẹ̀ fẹ́ rẹ́gbọ́n mi náà mọ̀lẹ́ tún bá a kiri.
ẹ ṣé o.
Ìyá Bọ́lá, láàrin èmi àti ṣe bẹ́ẹ̀ mo mọ̀ yín tẹ́lẹ̀. Nígbà tẹ́ ẹ wá mọ́ ń gba nǹkan bí mo kò mọ̀ ṣe Bọ́lá, tẹ́ pé tẹ́ bá fẹ́ jẹun, tẹ́ bá fẹ́ wọṣọ bí ilẹ̀ ti wá gbà, Bọ́lá ò mọ̀ síìkì. Ẹ tẹ́ bá ipá ẹ̀ ṣe nǹkan sí i, ọmọ sì síìkì sí lójoojúmọ́. Nígbà tí mo rí láti ṣe bó ṣe ayé ẹ̀ ṣe rí lélẹ́yìí tó fà á di wáńgọ́gí, ọmọ sì bàbá ìmọ̀ yín lọ́wọ́.
Ẹ ṣé. Èmi náà ni mo kàngi lọ́rùn. Èmi tí mo wá ni mo jẹ̀bi. Kò sí tí mò ń wá, tó ti yé yín. Kò sí tí mò ń wá.
Olúkálùkù pẹ̀lú ṣòro tiẹ̀ ní.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ̀pá, ọ̀tọ̀ọ̀tọ̀ lájò mú.
Sórí àwọn ẹbí ọkọ rẹ ń tí wọ́n bá ilé tọ́jú ọmọ ọ̀hún níjọ́kíjọ́ tọmọ ọ̀hún bá gbádùn ńjọ́ náà níwọ̀ àtẹ̀kejì rí ó kú àbí kẹ́ ẹ ya wèrè.
Lóòótọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé yìí o. Bẹ́ẹ̀ kẹ̀ ni Ọlọ́run ò pè wá dọ́gba. Olúkálùkù pẹ̀lú ìṣòro tiẹ̀ láàyè.
Wèrè wọ̀ ọ̀dà báyìí. Ẹ dákun bàbá, tá a bá ṣe sí ni. Ẹ dákun.
Irú kí lẹ̀yin ọmọ kéékèèké wọn ìwà fọnrẹ́ra báyìí sọ yẹ fọ̀dọ̀ mi lẹ̀. Àmọ́ ọ̀dà bẹ́rù bá kọ òkè tó bá kọlẹ̀, àwọn bàbá wa ló níbi tí wọ́n gbé sí mẹ́sì Odùduwà. Wọ́n ṣẹ́kù. Dùgbẹ̀dùgbẹ̀ ló ń wò yìí, oògùn nu, ọṣẹ ni. Ìwọ lọ́wọ́ á mọ̀ bó ṣe fún ọmọ rẹ tó tẹnu tó fà létí tí ọmọ fi wẹ̀.
Yóò wẹ̀.
Bó ṣe wà ẹ́ tí bá fi ń wẹ̀, ìgbín ìrìn kọ̀ọ̀kan láàánú kò ní rìnnà pàdé ẹni tí ó lóhùn ó ràn lọ́wọ́ rárá débi tí wọ́n ó wò láwòsàn. Ń gbà.
Ẹ ṣé, ẹ ṣé o.
Màmá sọ pé màmá sọ ẹ ṣe à ń ṣe báyìí, ṣé bójú ṣe rí nígbà gbàbìlábìnú fi inú bí ó bá fi sí.
Ṣé mo lè fi bí? Ẹ ṣé bàbá, ẹ ṣé o, ẹ ṣé, ẹ pẹ́ fún wa, ẹ ṣé. Tí bá ti délé yóò fi wẹ̀, yóò fi wẹ̀.
Ọ̀kàrè ọ̀kàrè sábólógùn ṣe ní ọ̀sán.
Ẹ ṣé o, ó ti yé.
Ohun ayé abáyé lọ, gbogbo ohun tó ń bẹ láyé làtọ̀ o. A ká má má jẹ ènìyàn sànná ní ìgbẹ̀yìn ní àárọ̀ o. Ká má má jẹ ènìyàn jìyà lára wa.
Bàbá mi, ẹ pẹ́ fún wa o, nǹkan yín ò ní bàjẹ́ o, iléeṣẹ́ yín ò ní jóná o. Àwọn ọmọ yín mọ̀ ni o. Láti bí ijọ́ mẹ́ta, èmi tó yẹ pé tí n bá fẹ́ gbọjà níléeṣẹ́ yìí, mò ń gbọ́ pọ́n 10, mò ń gbọ́ 11. Lọ́ba di pé tí wọ́n bá fẹ́ fún mi lọ́jà, ìlàjì ọpọ́n ni wọ́n fún mi. Kì í sì ṣe pé ọ̀rọ̀ já ń bò mí, ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ràn búrẹ́dì yín pọ̀.
Ọlọ́run ni.
Wọ́n ní àmọ́ ọdún táwọn lọ́rùn, gbogbo alákọ̀wé ni ẹ máa wà rà. Ìyún ò lọ́wọ́ á jẹ́ kí màá wò pé kí ni mo ṣe fún ọmọ yìí.
Ẹ màámi. Actually sir, nǹkan tó really ṣẹlẹ̀ ni pé one of your staff òun ló ask me out. So ìgbà tí mo sọ pé kò possible, láti ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí máa disturb, ló di pé mo dé láti school ni màámi sọ fún mi pé instead of ọpọ́n 11 tó máa ń fún wa, wọ́n ti ń fún wa ní half of ọpọ́n. Wọ́n pé ah, kò possible now because èmi máa hold on to six, àwọn máa mú five. Wọ́n pé kò lè pay wa, la ṣe decide láti wá yọjú sí yín sir.
N ò sì jẹ́ lówó o. Bẹ́ẹ̀ bá lè wojú ìwé wọn ẹ rí o, n ò jẹ́wọ́.
Lójú wọn sì wọ́n ń fi yẹn intimidate yín nìyẹn. Ok. Ṣé rí màmá, ẹ má kọ́kọ́ bínú ná torí tọlọ́run, mo fi Ọlọ́run Lédùmarè bẹ̀ yín, ẹ má bínú. Ṣé rí èrò ọkàn mi tẹ́lẹ̀ ni pé àwa náà kọ́ Ọlọ́run ni àwọn èèyàn ń request fún ọjà wa gan-an sìn. Èmi wá believe pé as a result of that bóyá ni wọ́n fi fà sẹ́yìn díẹ̀, but bàbá ni a máa fà sẹ́yìn náà, nǹkan èèyàn tó ń gba nǹkan 11 ó ti wá di à ń fún ní lájì ẹyọ kan. Ah, kí ló lè le tó bẹ́yẹn? So ẹ má bínú. Ṣé rí ẹ máa ṣe investigation lórí ọ̀rọ̀ yẹn. Ẹnikẹ́ni tí ẹ awo nǹkan yẹn bá lè já mọ́ lórí, òun náà ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí.
I'm sorry to chip in, sir.
Yeah.
Mi rò pé a ṣẹ̀ṣẹ̀ need the investigation kankan mọ́, sir. Actually, fiancé mi, ó ní recorded audio kan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ẹni tí à ń sọ̀rọ̀ yẹn, bí ó ṣe ń threat ẹ̀ pé wọ́n ní fún wọn lọ́jà mọ́ tí ò bá fún wọn.
Ah, no, no, ẹ ti ẹ nídìí yẹn. Ẹni yóò kì í sọmọdé náà, kò dẹ̀ lè mọ, at least nǹkan tó ṣẹlẹ̀ sí kò lè mọ́ tì náà nígbà tí òun fi ń sọmọ ọdún 5, ọdún 6. Èèyàn mélòó ni mo mọ̀ tó wà nínú irú ìpayín kékeré yìí? Ṣé rí láti sìn lọ, màmá deal pẹ̀lú yín direct tó ti yín. Ẹ má expect pé ẹnìkan bọ̀ àgbọ̀jà fún yín mọ́. Ṣé rí ẹni mo tọ̀ tó bá kọ́kọ́ fẹ́ kúrò ní bíbá yìí, ọ̀dọ̀ Yín ló ń bọ̀ láàárọ̀. Bọ̀ màá kàn bẹ̀ yín pé 11 yẹn, ẹ jẹ́ ká fi ṣe 10 so ti yé, torí àwọn èèyàn ń request fún ọjà púpọ̀. In fact, ọjà tá a tiẹ̀ ń ṣe náà ń sìn kò tó demand àwọn èèyàn. So ti yé yín. So ẹ dákun, bóyá ní fún sígbà díẹ̀ sí a lè tó 11 yẹn. Now màá tún wá fẹ́ irú ìgbà tẹ́ bá ń ṣe ìpàdé ẹgbẹ́ yín yẹn, á wù mí kẹ́ invite mi kájọ jókòó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó bá ní irú opportunity tẹ́yìn ní láti wá complain fún mi direct, àwọn náà lè sọ tí wọ́n ń bẹ̀, èèyàn á lè mọ nǹkan téèyàn fẹ́ ṣe.
Wọ́n fọmọ tèmi lé ọkọ rẹ̀ rèé o. Ọkọ ọmọ mi ní ìlú èbó, ìlú èbó ní ń gbé.
Àbúrò, má bínú. Ẹ inú mi dùn, o ti níyàwó tiẹ̀. Tó bá jẹ́ obìnrin míì ni o mọ àwọn obìnrin náà for what they are. Ẹ má bínú wọn mi wá.
Ẹ ṣeun, adúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣeun sà, ẹ máa ta o, ẹ ní dààmú.
Thank you very much, sir. Thank you, sir. God bless you, sir. Thank you. Ẹ ṣé gan, sir. Àmín, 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 àmín. Ẹ ṣé gan, sir.
Àwọn èèyàn wa òkú ìgbẹ́ ni
Thank you.
wọ́n pọ̀ fọ́pọ̀ ọmọ wọn lọ́mọ. Ọkọ mi, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ o. Níjọ́ tí mo ti mọ̀ ọ́, n ò mọ níra.
Actually, mommy, ẹ mọ̀ pé ó máa rí bákanbákan, ó máa wrong díẹ̀. Kọ́ ẹ pé ọmọ tí Ọlọ́run dá fẹ́mi, ẹnìkan bí kan máa gbà lọ́wọ́ mi bẹ́ẹ̀.
Sọ wá lè pọ́síbù náà ni. Wọ́n má rẹ̀ ni o jẹ. Ṣé kàtígórì A àti kàtígórì B ẹ dákun sọ papọ̀ mọ́ra wọn?
But mama, ó absurd.
Sọ́ọ̀tì ni iyọ̀ ni iyọ̀ burúkú ni tí ń dà kọ̀dá kọ̀dà sí.
Nǹkan tí mo ń try àti sọ ni pé kíní ẹ̀ kò mú làákàyè wá pé èèyàn fẹ́ fóbìnrin kò gbà fún ìwádìí ìjà.
Àìníláàká èèyàn gan ní ń dà wọ́n láàmú. Èyí ti ṣe wò ní collaboration ọmọ mi. Lẹ́yìn wá pé ó ń lè ṣe búrẹ́dì.
It's alright, ẹ jẹ́ máa lọ ní.
Òní ọ̀wà ní àpòwò fèsì. Ìyá Rọ́mọkẹ́, bóòlù ṣe àṣebáwọn.
Ìyá Kánò.
Owó ọmọ níyẹn kọ́ bó kúrú ẹ̀. Èló lọ́ba àjẹ tó torí ẹ̀ sá lọ?
Kò rí bẹ́ẹ̀, gbèsè ló lé mi wọgbó. Wọ́n tó bá ti gbowó cooperative, wọ́n máa ń gbẹ̀yàn nù ní ló jẹ́ ń sá lọ.
Ń gbọ́ nǹkan. Èèyàn mélòó làwọn eré bá mi ti pa lójú ẹ̀ rí? Wọ́n tó fún èèyàn lówó bí wọ́n bá rí pọ́ fẹ́ dojúrú.
Kò yé mi débẹ̀.
Ó lágbára o.
Rọ́mọkẹ́. Ah ah, Ìyá Kánò, ẹ má tó sunkún. Rọ́mọkẹ́, nítorí Ọlọ́run, gbèsè ló lé mi wọgbó. Má bínú torí Ọlọ́run, foríjì mi. Àpèkẹ́, foríjì mi torí Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ mi.
Ó yá, máa wí tẹ̀lé mi. Èmi Rọ́mọkẹ́ ọmọ lágbájá.
Èmi Rọ́mọkẹ́ Mariam Ajayi.
Mo gba ìwọ Káyọ̀dé Ajénifújà gẹ́gẹ́ bí ọkọ mi.
Mo gba ìwọ Káyọ̀dé David Ajénifújà gẹ́gẹ́ bí ọkọ mi.
Nígbà òjò, nígbà ẹ̀rùn, kí Ọlọ́run ràn wá lọ́wọ́.
Nígbà òjò, nígbà ẹ̀rùn, Kí Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ní báyìí, kí ìyàwó kó máa bọ̀ kó wá fọwọ́ sí ìwé ẹ̀rí ìgbéyàwó ẹ̀. Ẹ lọ bá wa jókòó náà. Kí àwọn ọ̀rẹ́ ọkọ ìyàwó àti ọ̀rẹ́ ìyàwó kó máa bọ̀ wá fọwọ́ sí ìwé ẹ̀rí. Ní báyìí, kí bàbá ọkọ ìyàwó kó wọ́n máa bọ̀. Ní báyìí, kí ìyá ọkọ náà kó wọ́n súnmọ́ wa. Ó dáa, kí bàbá ìyàwó kó máa bọ̀. Ní báyìí tí wọ́n ti fi ọwọ́ sí ìwé ẹ̀rí ìgbéyàwó wọn, Máa pe tọkọ-tìyàwó kí máa bọ̀ síwájú. Tọkọ-tìyàwó, ẹ máa bọ̀ síwájú láti gbàgbé ẹ̀rí yín. Ìyàwó ló máa gbà á. Ìyàwó. By the power conferred on me by the Federal Republic of Nigeria, I now declare the two of you as husband and wife.
Ọ̀rẹ́ mi, wọ́n ẹ̀ṣẹ̀ ní kí n máa bọ̀ lọ́dọ̀ ẹni.
Káyọ̀dé ńkọ́?
Káyọ̀dé. Mi ò fojú mi kan Káyọ̀dé bí ọjọ́ 4 báyìí. Ṣé o bá mi rí ni?
Ẹ mo rí ni. Ṣé o gbọ́ pé Káyọ̀dé lọ sí rẹ́gísírì lánàá?
Pẹ̀lú ta ni?
Ìyàwó tó fẹ́ fún, of course, ọmọ oní búrẹ́dì.
Ọmọ oní búrẹ́dì. Irọ́ nìyẹn. Ṣé ọmọ oní búrẹ́dì tèmi ti pàṣẹ fún pé kò gbọ́dọ̀ dé lólè yìí? Mo dẹ̀ jẹ́rìí Káyọ̀dé, mo jẹ́rìí ọmọ mi, kò lè fọwọ́ pa ojú ìdá òfin mi rẹ̀.
Òǹrè.
Irọ́ o. Káyọ̀dé, ọmọ oní búrẹ́dì, ìgbéyàwó, ẹ gbà mí, ṣé mò ń lálàá ni?
Inú mi dùn pé àjọ ọmọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni.
Kí ló ń ṣèwọ arábìnrin kẹ ẹ? Ó ti slow jù jọ.
Mi ò ṣeré ìdí ẹ.
Ó jù yẹn náà lọ ni ó jẹ̀bi tó máa ṣeré. Bóò ni ẹ̀yin tẹ́ ń bẹ sùn ṣẹ́ẹ̀ tí tó bẹ sùn tán ni? Ó nígbà táwọn tó fẹ́ jẹ́ ń bá dé tàrí sùn bẹ fún wọn. Ṣé adúrú nǹkan tẹ́ kó jáde láti inú ilé nì? Ẹ fẹ́ dálúwa rẹ̀, ẹ lérè mi dá ń pèsè o, ẹ ti gbọ́ kí ló dé? Ó lè tó yẹn ni. Ẹ wá gbé wọlé sáré. Kò sí ọ̀rọ̀ abọ́ńbẹ̀ tí ìyẹn kọ́kọ́ mi yẹn náà kẹ́ tó fún abọ́.
Ṣé kì í sún ọ kí wọ́n mọ yọ owó wa ní ojúmọ́ ni? Níyà ìbá débí ní tó bá wa yóò yọ bí owó wa lónìí.
Àṣé ò mọ nǹkan kan? Ṣé bí wọ́n ṣe ń yọ owó tiẹ̀ ṣó tẹ̀wọ̀ lọ́rùn?
Tẹ́mi lọ́rùn.
Ìwọ fẹ́ jìyà kú ni. Torí ojú ọlọ́rọ̀ mi ni, bí òkè ṣe ọlọ́rọ̀ mi wọ́n máa wù ọ́ ni. Ó rí pé mi ta sáwọn yòókù.
Mo rí.
Ṣé kò kí ń gbọ́ ni pé wọ́n ní ẹni tí ò bá mọ ibi tẹ́gbẹ́ ìtìlá yóò ṣe kí ni?
Yóò sáré kú ni.
Èmi wàá fẹ́ sáré kú, mi mọ́ nípa tiẹ̀.
Èmi náà fẹ́ sáré kú o.
Tó bá fẹ́ sáré kú, ìyàwó rẹ̀ nìyá yìí o. Mo ti mọ ibi tó ti ṣàwúrẹ́ o.
Àwúrẹ́ kí ni?
Sórí gbogbo omi tó ń wọ́n sílẹ̀ tó ń yí gbogbo ẹ̀mú ń jẹ, mo ti mọ bẹ̀ tí wọ́n tó ń bo bí wìtìwìtì.
Tí fi ń tà. Tí fi ń tà.
Bẹ́ẹ̀ ni, ó rán mi lọ sọ́dọ̀ bàbá kan lánàá tí mo lọ bá gba omi èyí tí ó wọ́n sílẹ̀. Sórí pé wèrè ni, èmi wá wò wípé ẹni táwa náà bá lè sá bá bàbá yẹn, ó lè báwa náà ṣàwúrí, á rí àṣì ṣọ́ọ̀bù kékeré kan, àwa náà máa tà.
Mo gbàmọ̀ràn yìí, ṣùgbọ́n tí bàbá ìbá ni a mówó wá, níbo láti rówó tá a san?
Á máa ti rí ẹjọ́ ni. Ṣé òun lórí méjì ni? Ẹ gbà mí, ẹ gbà mí.
A sì tún jọ ọmọ òpin ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, má sọ̀rọ̀ yìí dariwo. Sórí tọ́rọ̀ kan bá kọ òkè tó kàn sálẹ̀, ó sì níbi tá a lè gbé ka. Jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá yìí jọ.
Láti lọ ṣe kí ni?
Kó pa ọmọ ní búrẹ́dì yìí dànù ni. Tó bá ti pa yẹn, Káyọ̀dé ojú àlè ìjà, á dè lè padà síbi èébì rẹ̀.
Ẹ́ ṣé ọmọ tèmi ni èébì? Ìyá Káyọ̀dé, ṣé ọmọ tèmi ni èébì?
Má rò bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Àsáwọn ọ̀rọ̀ lásán ni. Má rò bẹ́ẹ̀. Ṣé ká lọ báyìí? Jọ̀ nítorí Ọlọ́run.
Tó o bá ti ṣe tán.
Káṣà ṣẹ́hun, káṣà ṣẹ́hun fóun ayé. Àní káṣà ṣẹ́hun, káṣà ṣẹ́hun fóun ayé tá tán.
Ó dà bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìwọ àti mọ́mí ẹ̀.
Ẹni lè dùn mọ́ wa, ta ló mọ̀lá ká má má fọ́gùn sáyé nìkan ká má jẹ nìyàn sọ́nà ní ìgbẹ̀yìn ní àárọ̀ fóun ayé tá tán.
Tó bá wo nínú òfin 10 tí Ọlọ́run fún Mósè, òfin kan wà ńbẹ̀ tí Ọlọ́run fi clause sí. Òfin náà ni bọ̀wọ̀ fún ìyá àti bàbá rẹ̀. Clause tó wà ńbẹ̀ ni pé kí ọjọ́ ayé rẹ̀ kó bá lè dùn, kó lè lárin, àti pé kí ìwọ kó lè pẹ́ lórí ilẹ̀ ìpẹ́ tí Ọlọ́run dá fún ẹ gẹ́gẹ́gẹ́.
Anything táwọn òbí wa bá ṣe, ẹ jẹ́ ká máa fojú wò pé ó ṣeé ṣe kí nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ onínàkúnà náà kó ṣẹlẹ̀ lórí tiwọn náà o. Torí pé o lè rò pé wọ́n ṣe burúkú sí ẹ lénìí, ó lè dọ̀là kan padà wá.
Bí o bá nídìí obìnrin jẹ́ kó mọ́ ló. Bí o bá nídìí obìnrin kì í jẹ́ kó mọ́ ló.
Ọmọ òsì, ọmọ òsì, ọmọ lásán ìkejì ajá.
Ẹni bá wa sọ kò sóhun lé o ní ó gbóhùn onílé. Ọ̀rọ̀ yìí o ká máa bá bọ̀ o, kò yẹ nìkan o.
Ètò ṣe kókó ni pé ṣá máa gbààwẹ̀, kó sì máa gbàdúrà. Sorry, sorry, Daddy.
Hello?
Hello Káyọ̀dé,
What's this?
wọ́n lọ ṣègbéyàwó lánàá.
Yeah.
Ìgbéyàwó tó o ṣe o kò ní ní àlùbáríkà kankan o. Ìwọ ló dé orí burúkú wò wó ṣé orí gbogbo òwe tó ka kò ní wúlò fún ẹ o. Ó ṣe òfò ní àhá, ó di dandan kó o ṣòfò. Àfi tí ìbá ṣe èmi ni mò ń sọ̀rọ̀ ọmọ mi o. Ó mọ̀ mí, mo sì mọ̀ pé ìyá ẹ̀ ò ní jèrè ẹ.
No, you listen, listen.
Ẹ jọ ṣe òfò ní.
No, I rebuke that in Jesus' name. I am rebuking that right.
Ẹ jọ ṣe òfò lórí burúkú kò ní yí ọ.
Hold on, hold on.
O ò dẹ̀ ní ṣe oríire ní ayé. Ẹ̀ ó ti kọ́ọ̀tì, wèrè ti kọ́ọ̀tì.
Ṣé mọ́mí ẹ̀ náà nìyẹn?
No, ọ̀rẹ́ mọ́mí mi ni daddy.
Kí ló ló dé?
Ó ń ṣépè lórí phone that pé mi mo ṣe wedding ìdákọ́ńkọ́ and ọmọ àwọn olóyè kí n fẹ́, and she's been saying a lot of stupid things to me. Daddy, ẹ lè ẹ àwọn nǹkan tó sọ sí mi mo lè máa sọ fún yín. Ó ń sọ àwọn nǹkan burúkú against me.
Ọ̀ọ́ má yẹ kí yẹn wí ẹ̀ dáhùn. Bíbélì nínú ìwé òwe, ó ní bí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú, ó ní ìgbàgbọ́ rẹ̀ ò tó nǹkan. Má jẹ́ kẹ́nìkan kan sọ nǹkan kan tó lè wí ẹ̀ dáhùn. Kò sí ohun ìjà olóró kan tá a ṣe sí ẹ tí yóò borí ẹ.
Daddy, ẹ mọ̀ pé I've never even spoken with this girl before. Mi bá sọ̀rọ̀ fẹ́ rí a ní nǹkan kan jọ ṣe papọ̀. Why tó ṣe máa force obìnrin on me at my age? I'm not this little kid my mom used to know. Àgbàlagbà ni mí ń sìn now.
Ohun gbogbo tó bá fẹ́ dojúrú, àdúrà náà la ó fi yanjú ẹ̀ kúnlé.
But Daddy, can I still go to that woman and tell her to her face wípé mo rebuke in Jesus' name?
Why not? Tó bá fẹ́ lọ gan, èmi ká tẹ̀lé ẹ lọ.
Thank you, Daddy. Thank you, sir.
Let us pray. Bàbá wa àti Ọlọ́run wa, agbẹ́yìnga o, ayìn lógo, gbọ́ ọpẹ́ wa o.
Kábíyèsí.
Wá wọlé. Bọ́sì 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 wọlé. Èyí pariwo lè yọ lórí o.
Ọmọ òun
Bọ́lá.
Where's your mom? Mama Eda.
ọgbọ́n kọ̀ mọ́mì lọ.
Ta ló ń bí? Èmi ò lè fi léèrè.
Ẹnu ń dun ẹ̀yin ẹ̀ lè dáhùn ni.
Ṣé èmi?
Are you insane or something?
Ẹnu ń ọ̀dà àwọn òsì lé.
Do you want me to slap you?
Ọgbà létí.
N máa gbé gbájú fún yín sìn.
Mẹ́ta láàrin òtún bẹ́ẹ̀.
Wọ́n sọ sálẹ̀ fún yín. Ṣé ẹ̀rí pé ọmọ ọ̀gá yín ló ń bí lọ́rọ̀ lẹ́ ń dá lóhùn yẹn ni?
Ẹ̀ṣẹ̀ wọ̀ lọ́sẹ̀.
Ìwọ, where's your mommy?
Káyọ̀dé,
Pastor.
báwo lárábìnrin ṣe jẹ́?
Oh, that's Bọ́lá, ọmọ tí mọ́mí insist pé máa fẹ́ ọ eléyìí tán ni máa fẹ́ ẹ ni.
Olúwa sọ fún mi wípé ìfarahàn tó ń bẹ nínú Mark 11 òun ló fẹ́ ṣẹlẹ̀ níbí lónìí. Jésù sọ pé ẹ lọ sí ìletò kan, ó ní ẹ ó rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan tá a ti so síbẹ̀. Ó ní ẹ lọ kẹ́ ẹ sì tú. Bí ẹnikẹ́ni bá béèrè pé èyí ti rí, ẹ sọ pé Olúwa ní í fi ṣe. Kẹ́tẹ́kẹ́tẹ́ tí a so mọ́lẹ̀ nìyí, Olúwa sì ṣetán láti tú lónìí.
Ìdè. How?
Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ìjà Jésù, Ọlọ́run gbọ́ ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa. Ǹjẹ́ nítorí àwọn èèyàn wọ̀nyí kan lè mọ̀ pé lótìtọ́ àti lódodo ló rán mi níṣẹ́. Ìwọ arábìnrin yìí, ó ní ó di ìgbèkùn ní ìgbèkùn, ó sì fi ẹ̀bùn ńlá fún ènìyàn. Gbogbo ìdè tán fi dì ọ́ lónìí, mo sọ di ẹ̀bùn rere mọ́ ọ lọ́wọ́.
Àmì Jésù.
Mo já ìdè tí wọ́n fi dì ọ́ ní orúkọ bàbá tí ọmọ tẹ̀ mọ́, kó o máa wà lálàáfíà, kó o máa gbé lómìnira. Jésù Olúwa wa.
Bọ́lá. Ètí Bọ́lá. Bọ́lá. Ètí Bọ́lá.
Praise the Lord.
Hallelujah.
Ọmọ pọ̀ fẹ́ ṣubú ni.
Bọ́lá,
Káyọ̀dé, kí ló ń ṣẹlẹ̀?
are you alright?
Ẹ́
My God, my God. Bọ́lá, oh, ṣọ̀run ẹ báyìí then. Ẹsẹ̀ ti wà alright.
ń gbọ́ sórẹ̀ mi ni.
No, Bọ́lá, nǹkan kan ṣe ẹ́ ò mọ̀ ni.
Ọmọ kọ́ra rí ọ̀yà. Ara rí ọ̀yà. Tí ìyá rí ọba ti sílé ìdígi tí mò ń dé ọmọ nù kọ́ wọn bàbá dà láàmú.
Thank you, Jesus. Thank you, Jesus.
Mo ṣàánú rẹ mi tú ọ́lẹ̀ díẹ̀ lónìí.
Thank you, Lord.
Ṣùgbọ́n bọ́rọ̀ rẹ ṣe á rí ọpẹ́ ńlá fọlọ́run.
Kò sọ̀rọ̀ àṣírí kan láyé, kò sóhun tájọ́ wí kọ̀kọ̀ tí ò ní tú. Ayé máa ma ṣèkà ó nítorí àti ìlà ó, wọ́n sọ pé kò máa dá ó. Ayé ẹ dákun dábọ̀ ẹ máa ma ṣe ó.
Níbo lẹ lọ látàárọ̀ gan?
Ìyá Káyọ̀dé.
Igi tó tóbi ní sogbá, ogun ọmọ gbọ́dọ̀ ságbè. Àdó mẹ́ta làdó ayé, ọ̀kan fọ́, ọ̀kan sọnù, ọ̀kan òkú láyé fi dámọ́ lẹ́kùn àsofẹ́ wọn so mọ́rọ̀. Ilé ikú níbi tẹ́ ẹ wà yìí téèyàn ti máa jẹ́wọ́ àrùn. Ìwọ, mo ti wo gbogbo kádàrá rẹ pátápátá, ó fúyẹ́, kò gbé wọn, páànù lásán ni. Bí a bá bùn ọ lówó yọ sọnù, bọ́ ọ bá fi ẹgbàágbèje owó ṣiṣẹ́ yóò ràn. Àmọ́ ìwọ arábìnrin, làwọ̀ tiẹ̀ náà ò gbé wọn, kọ̀pọ́n koko kọ̀pọ́n báyìí báyìí ń wò rẹ́súrẹ́sú. Bí èyí ò ṣe jẹ́ lórí tàbí tá a dé inú. Àmọ́ eléwo nìyá Bọ́lá nú ẹ̀yin méjèèjì?
Èmi ni bàbá.
Ìwọ ni Bọ́lá ni mo yẹ ìràwọ̀ ẹ̀ wò tó ṣe déédéé pẹ̀lú tarábìnrin yìí, tó jẹ́ pé bá a bá lò ó fún arábìnrin yìí yóò ràn bí iná, yóò gbà bí ẹ̀tù. Bọ́ bá wá torí pé wọ́n lo bí tá a bá lo ìràwọ̀ tiẹ̀ fún ọ, bí ìgbà kànyìn gbàdo sẹ́yìn ìgbà lásán ni. Ó ṣe báwọn. Eléwo ni ìyá Káyọ̀dé? Ìwọ Káyọ̀dé, tá a bá tún ní ká lo ìràwọ̀ tiẹ̀ fún tiẹ̀, bó o ṣe jẹ́ ìyá rẹ̀ tó, ìràwọ̀ yín kọ̀yìn síra yín báyìí ni kò bára mu. Bẹ́ẹ̀ ni kò bára mu.
Bàbá.
Ẹ fẹ́ pẹ́ ṣe mọ́? Ẹ kò lè, kò lè. Ẹ fẹ́ wọ́nà Àbújá sọ́run ọ̀pẹ̀ nù. Bẹ́ẹ̀ bá ti mọ̀ pé ẹ fọwọ́ sí ẹ̀yin méjèèjì, a jẹ́ pé kẹ́ ẹ bọ́ta kẹ́ ẹ bẹ̀rẹ̀ wèrè yín pẹrẹwu báyìí. Ibo alẹ́ sọ sí báyìí o.
Ṣebí ọmọ náà ò ní kú.
Ẹ kò ní kú, a máa ṣe pọ́ ọmọ òun ó kú ni.
Ẹyọ kan ṣoṣo náà ni.
Kò sí nǹkan kan tí ó ṣe, àmọ́ o rò dáadáa o. Gbogbo ohun tó o bá fẹ́ máa ṣe ń gbàkigbà tá a bá ṣiṣẹ́ náà fún ọ tán, méjì méjì ló máa ṣe. Bọ́ ọ bá ṣe ń kọ́lé tiẹ̀ lọ́ọ́ máa kọ́ tiẹ̀, bọ́ ọ̀rọ̀ kọ̀ ọ́ ra tiẹ̀, kọ́dà bọ́ dá sọ́rùn ọ́ da tiẹ̀. Bọ́ ọ bá wá torí wípé olówó ọ̀tán, ó ṣèṣe pé mú ẹlẹ́dẹ̀ wọ gbà, àbí o ti kò jẹ́bó lóòsà lọ́kù bàbá ẹni tí ó bọ̀ àtẹ̀yìntú ẹ léwu o.
Màá tọ́jú ẹ.
Nínú kọ́ ya wèrè tó bugi jẹ sàn-sàn, ó sì ṣeé ṣe kọ́ mẹ́mí rẹ lọ.
Màá tọ́jú ẹ. Ṣe sùúrù, ọmọ náà ò ní kú, ò lè ṣe sùúrù, ṣé o fẹ́ tó ṣe kú ni? Ṣá ṣe.
Ẹ yo, bọ́ ọ bá ti lè ṣe bẹ́ẹ̀ kò séwu mọ́.
A ti fara mọ́.
A jẹ́ wípé bí ṣùṣe wá kú tọ́bẹ̀ sí bẹ́, èmi yín lájọ fojú ara wa mẹ́rin.
Bọ́lá ti gbádùn.
Ọ̀gá.
Mọ́mì, nǹkan kò mú mi.
Ọ̀rọ̀ àṣírí ni kò má gbọ́dọ̀ tú. Kò sóhun tó jọ̀wé kọ̀kọ̀ tí ò ní tú.
Mọ́mì, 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 kí ló dé, kí ló dé mọ́mì?
Àṣesílẹ̀ ló ń bẹ kó máa ṣàṣegbẹ́ ọ́. Máa máa ṣòun ìkọ̀kọ̀ nítorí àti jẹ́ nǹkan.
Kò yẹ kó má rí bẹ́ẹ̀ lára yín. Bọ́lá àbí kí náà forúkọ ẹ̀, Káyọ̀dé, kò yẹ kó má rí bẹ́ẹ̀ lára ẹ̀yin méjèèjì. Káyọ̀dé, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Ọjà erùpẹ̀ ni àwọn méjèèjì ń ná, ó sì di dandan kan gbowó òkúta. Bọ́lá, ìwọ ni àwọn méjèèjì ń lò gẹ́gẹ́ bí ètùtù ọlà wọn ló fi wà nínú ìgbèkùn. Ẹnikẹ́ni tó bá kánjú wálé ayé, ó di dandan kó kánjú padà lọ sọ́run. Ẹ wo, ẹ palẹ̀ òkú wọn mọ́.
Ọ̀rọ̀ àṣírí ni kò má gbọ́dọ̀ tú. Kò sóhun tó jọ̀wé kọ̀kọ̀ tí ò ní tú. Àṣesílẹ̀ ló ń bẹ kó máa ṣàṣegbẹ́ ọ́. Máa máa ṣòun ìkọ̀kọ̀ nítorí àti jẹ́ nǹkan. Kò sọ̀rọ̀ àṣírí kan láyé, kò sóhun tájọ́ wí kọ̀kọ̀ tí ò ní tú. Ayé máa ma ṣèkà ọ́ nítorí Àti ìlà o, wọ́n sọ pé kò máa dá o. Ayé ẹ dákun dábọ̀ ẹ máa mà ṣe o, ẹ̀san ń bẹ o. Ọ̀rọ̀ àṣírí ni. Ọ̀rọ̀ àṣírí ni kó máa gbọ́dọ̀ tó ọ.
Kó má gbọ́dọ̀ tó sóhun lóhun ìkọ̀kọ̀ tí ó ní tó.
Tí orí tún nígbẹ̀yàn.
Àṣesílẹ̀ ló ń bẹ kó má ṣàṣe máa ṣohun ìkọ̀kọ̀ nítorí àti jẹ́ nǹkan o.
Kò sáṣe pé kò sáṣe gbọ́. Ẹni bá ń ta fàsókè tó yí lógun bí kó mọ̀ ti pé lọ́dún kan á tó. Kó mọ̀ ti pé bọ́ba yé kan ò rí yẹ. Ọlọ́run tó ń bẹ lókè òun wẹ̀ ọ́. Òun wo ṣẹ́ yẹ kó wá tá àgbáyé ṣe.